Pèsè fún wa.
Jèhófà jẹ́ gbèsè fún wa.
Jèhófà ṣámà gbẹ́bẹ̀ wa.
Jèhófà ṣàgbẹ́bẹ̀ wa.
Jésù kó wa dé tẹ ògo.
Jésù kó wa dé tẹ ògo.
Lọ́hùn ni, lọ́hùn ni.
Lọ́hùn ni, lọ́hùn ni.
Ayọ̀ ti dùn tó lọ́hùn ni.
Ayọ̀ ti dùn tó lọ́run ni.
Lọ́hùn ni, lọ́hùn ni.
Lọ́run ni, lọ́run ni. Ayọ̀ tí dùn tó lọ́run ni. Àmín.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ kí a jókòó. Nígbà tí a ó lọ láti lọ ka ọ̀rọ̀ Ọlọ́run, tá ó pé ìkan nínú àwọn ọmọ olóògbé tí ṣe Bọ́dà Fẹ́mi Òjó.
Inú dídùn àti ilé ẹ̀wọ̀ gbàgbọ́ lásán tó gòrè yóò ti dé tó láti dé.
À ń sọ̀rọ̀ ilẹ̀ bùkún ni.
À ń sọ̀rọ̀ ilẹ̀ bùkún ni.
Ilẹ̀ mímọ́ àti ilé wa.
Ilẹ̀ mímọ́ àti ilé wa.
Gbogbo là ń sọ gbogbo rẹ̀.
Gbogbo lásán tó gòrè yóò ti dùn tó láti débẹ̀.
Yóò ti dùn tó láti débẹ̀. Lọ́hùn ni, lọ́hùn ni.
Ọ̀run ni àti lọ́run ni.
Ayọ̀ ti dùn tó lọ́hùn ni.
Ayọ̀ tí dùn tó lọ́run ni.
Lọ́hùn ni, lọ́hùn ni.
Lọ́run ni, lọ́run ni.
Ayọ̀ ti dùn tó lọ́hùn ni.
Ayọ̀ tí dùn tó lọ́run ni. Ayọ̀ tí dùn tó lọ́run ni.
À ń sọ̀rọ̀ ilẹ̀ bùkún ni.
À ń sọ̀rọ̀ ilẹ̀ bùkún ni.
Tí bàbá wà nínú ògo.
Níbi tí bàbá ní ògo.
Olùgbàlà ní ìmọ́lẹ̀ ẹ̀bẹ̀.
Olùgbàlà ni mọ́lẹ̀ rẹ̀.
Yóò ti dùn tó láti débẹ̀.
Yóò ti dùn tó láti débẹ̀.
Lọ́hùn ni, lọ́hùn ni.
Lọ́run ni, lọ́run ni.
Ayọ̀ ti dùn tó lọ́hùn ni.
Ayọ̀ tí dùn tó lọ́run ni.
Lọ́hùn ni, lọ́hùn ni.
Lọ́run ni, lọ́run ni.
Ayọ̀ náà ti dùn tó lọ́hùn ni.
Ayọ̀ dùn tó lọ́run ni. Ayọ̀ náà ti dùn tó lọ́run ni.
Yọ̀kẹ́rùbù Séráfù.
Yọ̀kẹ́rù ẹ̀yin Séráfù.
Lọ́dọ̀ bàbá lẹ́gbẹ́ yìí ti wá.
Lọ́dọ̀ bá lẹ́gbẹ̀ẹ́ yìí ti wá.
Kristi jẹ́ káwa débẹ̀ láyọ̀.
Kristi jẹ́ ká débẹ̀ láyọ̀.
Yóò ti dùn tó láti débẹ̀.
Yóò sì dùn tó láti débẹ̀.
Lọ́hùn ni, lọ́hùn ni.
Lọ́run ni, lọ́run ni.
Ayọ̀ ti dùn tó lọ́hùn ni.
Ayọ̀
Thank you for being here. Thank you for being loved. And thank you for being lovely to us. We're reading from the book of Ecclesiastes 3:1-13. I read in English. To everything there is a season and a time to every purpose under the earth. A time to be born and a time to die, a time to plant and a time to pluck up that which is planted, a time to kill and a time to heal, a time to break down and a time to be built up, a time to weep and a time to laugh, a time to mourn and a time to dance, a time to cast away stones and a time to gather stones together, a time to embrace and a time to refrain from embracing, a time to get and a time to lose, a time to keep and a time to cast away, a time to rend and a time to swear, a time to keep silence and a time to speak, a time to love and a time to hate, a time of war and a time of peace. What profit hath he that worketh in that wherein he laboureth? I have seen the travail which God hath given to the sons of men to be exercised in it. He hath made everything beautiful in his time. Also he hath set the world in their hearts, so that no man can find out the work that God maketh from the beginning to the end. I know that there is no good in them, but for a man to rejoice and to do good in his life. The last verse, and law, and also that every man should eat and drink and enjoy the good of all his labor. It is the gift of God. God bless the hearer and the doer of his word. For in Jesus' mighty name we pray.
Glory to the
Láti lọ kọrin hymn 299, àlàáfíà ní ayé ẹ̀ṣẹ̀ yìí.
Àlàáfíà ní ayé ẹ̀ṣẹ̀ yìí. Ẹ̀jẹ̀ Jésù wípé àlàáfíà. Àlàáfíà ní ibi ìbànújẹ́. Láyà Jésù ní ìdákẹ́rọ́rọ́ wà. Àlàáfíà nígbà gbogbo ikú.
Word.
The second lesson shall be taken from the book of Job 14, verse 1 to 12. I read in English. Man that is born of a woman is of days and full of trouble. He cometh forth like a flower and is cut down. His flesh also as a shadow and continueth not. And thou open thy eyes upon such an eye, and bringeth me into judgment with thee. Who can bring a clean thing out of an unclean? Not one. Seeing his days are determined, the numbers of his months are with thee. Thou hast appointed his bounds that he cannot pass. Turn from him that he may rest till he shall accomplish and as hiring his day. For there is hope of a tree, if it be cut down, that will support again, and that his tender branch thereof will not eat. Thou the root thereof wax old in the earth, and the stalk thereof dies in the ground. Yet through the scent of water it will bud, and bring forth buds like a plant. But man died and wasted away. Yes, man giveth up the ghost, and where is he? As the water failed from the sea, and the flood removed and dried up, so man lie down and raise not, till the heavens be no more. They shall not awake, nor be raised out of their sleep. Oh, that thou wouldest hide me in the grave, that thou wouldest keep me in secret, until thou unwrapped the part that thou wouldest appointed me as a set time, and remember me. If a man die, shall he live again? And the days of my appointed time will I wait till my change come. Thou shalt call, and I will answer thee. Thou wilt have a desire to the work of thy hands. For now thou hast numbered my steps, thou hast not watched over my sins. My transgression is sealed up in a bag, and thou swearest up my iniquity. And surely the mountains fall cometh not down, and the rock is removed out of the place. The water wear the stone, and washeth away the things which grows out of the dust of the earth, and thou destroyest the hope of man. Thou prevailed for ever against him, and the past thou changeth the countenance and senteth him away. His son come to honor, and he knoweth him not. And they are brought low, but he prevailed it not of them. The last verse. But his flesh upon him shall have pain, and his soul within him shall mourn.